Jáde sọ́lá. Ṣóhun tá ń wò ṣé bẹ́ẹ̀ ni, àbóhun tá ń rò ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ má tánú ọmọ ni, ọmọ ni, ọmọ ni jáde sọ́lá. Ológìní tí ń yọ, tí ń yọ, tí ẹ kú yé, tí ẹ kú yé. Iná fẹ́jú fẹ́jú kẹ́ ńlọ. Ó gbọ́n kọlọ́gbọ́n wá kọlọ́yẹ kọ́ fòyẹ́ gbẹ́. Ológìní tí gàjà ojú ti tó, ó ti tó kó. Ẹni lọ́gbọ́n inú ló lè mọ̀ o. Kádẹ́jú sílẹ̀ dáadáa ká wòye. Ọmọ ni, ọmọ ni jáde sọ́la. Ó yọ gẹ́nẹ́gẹ́nẹ́, ológìní yọ gẹ́nẹ́gẹ́nẹ́, gẹ́nẹ́ gẹ́nẹ́. Èrò wa ni pé ó máa fẹ́ràn lánàá ni. Ẹ má tánù o. Jáde lọ́la ọmọ ní ọmọ tá a bá bí nílé rẹ̀ bí tí hùwà nìyó. Ẹ má tánù ọmọ ni, ọmọ ni, ọmọ ni jáde sọ́lá. Ológìní tí ń yọ, tí ń yọ, tí ẹ kú yé.
Ta ló ń lé yín? Kí ló ń lé yín tẹ́ ń sáré? Ibo lẹ ti ń bọ̀?
Jẹ́jẹ́ mi ni mo lọ. Kò discover àwọn guys mẹ́ta kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi. So tí máa wẹ̀yìn, mo rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré. Ah, wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré, èmi náà bẹ̀rẹ̀ sí ní sáré. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lé mi nìyẹn. Ìmọ̀ kan tí mo ṣe fún wọn tó ń lé mi, wọ́n fẹ́ pa mí, mi ìmọ̀ kan tí mo ṣe fún wọn.
Fẹ́ pa yín kẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Kí lè jọ dàpọ̀ tó fi ń di pé ọ̀rọ̀ wọn fẹ́ pa yín àbí?
Mo wọ́n rí mi báwọn dà kọ́kọ́ pọ̀ sá.
Ẹ ṣe calm ara yín. Bóyá kẹ́ mú mi for you to calm yourself a bit.
No sir, kò ní kí n mọ̀ mi, mo wà okay. At least ẹ ti save life mi. Ìyẹn ló wà very very important.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè padà sílé yín, right? Àwọn parents yín kọ́?
Àwọn parents mi ti kú. Ẹ wo, ọ̀dọ̀ àbúrò mọ́mísí mi ni mò ń gbé. Mi fẹ́ padà sínú ilé yẹn mọ́, mi fẹ́ padà sọ́dọ̀ wọn mọ́. Woman is very very wicked. Tẹ́ bá rí bó ṣe máa ń treat mi. Ah, ẹ ní like ẹ̀ rárá rárá. Mi fẹ́ padà síbẹ̀ o. Kò tí mo tún wá ń rò. Ó dàbí pàbúrò mọ́mísí mi yẹn. Ó wá rí ìjà àwọn guys yẹn kọ́ máa lé mi. Woman yẹn wicked, ó fẹ́ pa mí, mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn.
Ẹ calm ara yín. Well, I don't know, but a máa wá nǹkan tá a máa ṣe sí. Just calm yourself down.
Nǹkan tó ń sọ yìí ni ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ń wò ó pé bóyá kí Ọlámipọ̀sí handle ẹ̀. But ó dàbí ẹni pé èmi ni màá handle ẹ̀. Oh yes. Èmi náà máa wá sí US. Máa wá sí US, máa wá handle ẹ̀. Bóyá in 2 weeks time or títí 2 weeks or kí next month tó parí, màá dé Maryland. Ẹ kò sí problem. Wo ẹ màá pè ẹ́ padà, ṣùgbọ́n ẹ títí alẹ́ màá pè ẹ́. O ṣé, my dear. Màámi. Ẹ
My dear, báwo ni?
Kò bad.
Lẹ́ ọkọ mi.
O fẹ́ travel ni?
Ẹ, mo fẹ́ travel. Mo fẹ́ lọ títí 2 weeks time or bóyá early next month ṣá. Mo fẹ́ lọ ṣe àwọn nǹkan kan bẹ́ẹ̀.
Yóò ṣe jẹ́ kọ́lá mi pọ̀ sí kó bẹ́ẹ̀ máa ṣe gbogbo wàhálà yìí. Òun náà kú sọmọdé, àmójútó gbogbo ẹ̀.
Màámi, ah, ṣé ẹ̀yin ò mọ Ọlámipọ̀sí ni? Ṣé ẹ̀ mọ Ọlámipọ̀sí? Kí Ọlámipọ̀sí lọ máa ń du adúrú owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo eruku wèrè tó ń gbé dání káàkiri inú ilé. Ẹ́ pẹ̀lú òróró àbí ìgò àbí kí ló máa ń pe ìgò tó ń gbé dání yẹn tó máa ń mú òróró. Ẹ́ kó mú òróró, kó gbaná, kó lọ da business rú fún mi, àbí? Ẹ wo, ẹ ṣe máa wo Ọlámipọ̀sí, ẹ jẹ́ ká dáhùn.
Òótọ́ lọ̀rọ̀ ẹ̀ náà, àmọ́ àní sílẹ̀ bẹ́ẹ̀. Ká máa wòran, a máa máa bọ́ aṣọ náà ni. Nǹkan tí ò bá yé àlàyé ni. A bá ń sọ fún tá à ń ṣe ṣe, Ọlọ́run Elédùmarè náà á bá wa yí padà sí dáadáa.
Màámi, ẹ mélòó ni mo ti pe Ọlámipọ̀sí? Ẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, mo ti bá sọ̀rọ̀ several times tí ó gbọ́. Bóyá tẹ̀yin bá dẹ̀ bá sọ ṣá, bóyá ó máa gbọ́ sí yín lẹ́nu. Because mo ti bá sọ̀rọ̀, kí ni tí fẹ́ bá sọ? Èmi ò mọ nǹkan tó tún kù tí ń lè bá sọ mọ́. Ah, ẹ wo, bóyá tí n bá lọ ilé, tí n bá dé, bóyá mo á lè máa mú dání kí n máa lọ fojú ẹ̀wọ̀n díẹ̀ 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 díẹ̀. Tó bá behave bí ọmọ tó nìkan ṣe, ó wá lè máa lọ ńgbà yẹn. Age ò sí inside èmi náà mọ́. Mi ò ń ṣe ọmọdé mọ́ náà. Máa fò káàkiri bí ẹyẹ yẹn. Ó ti sú èmi náà. Òun dẹ̀ ni mo believe pé máa hand over kìíní fún. But eruku ò jẹ́ kó gbádùn.
Máa mú dání tó ń fojú ẹ̀ hàn. Owó náà á balẹ̀ pé.
Ológìnní tí gàjà ojú ti tó, ó ti tó kó. Ẹni lọ́gbọ́n inú ló lè mọ̀ o.
But ẹ̀yin guys yẹ fọ́ ní gan ṣá. Ok, ṣé ẹ fẹ́ máa doubt mi ni? Ṣé ẹ fẹ́ máa doubt mi ni?
Aláyé.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé anything tí bá ti sọ, àṣẹ́gun nìyẹn.
Confirm.
Ó ti yé yín. Tí bá sọ pé bó ṣe máa jẹ́ lélẹ̀, bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Àlàyé mẹ́. Ẹ filẹ̀ ọ̀ bí ya ẹ̀
Tí ó bá yẹ fẹ́ kó rí, bó ṣe máa rí náà nìyẹn. Ah, kí la wá ń sọ?
lọ oṣù ọ̀pá. Ta ló ń jẹun tájá jù?
Ibi tó le dé gan. Kẹ́nìbọ̀dì fẹ́ jẹ governor nínú ìlú yìí, táwa ò bá tí mọ̀ sí, kò lè wọlé.
Ẹ nọ́mbà wọn.
Ó ti yé yín. Mo ò tí ì rí bẹ́ẹ̀ ni yẹn ṣe fẹ́ le tó ń lu yìí. Ó ń láti fi tiwa ṣe náà.
Confirm.
Kò yí ẹ.
Àbá sọfẹ́ lówó ni, sọfẹ́ lówó ni, àbọ̀ fẹ́ kú wọn ní fi ti ń ṣe báwo.
Ẹ bàbá kìtì ẹ ń ṣe pé bóyá èmi gan fọ́, mi ò fọ́. Àfìgbà kan pánìkì àwọn yẹn kẹ̀. Bàbá tó bá wá a máa lé wọn. Bàbá, ẹ má yẹ ká fọ́ fẹ́ níbọ̀dé ibi tí kò yín dé yìí nínú ìlú yìí. Bàbá ti fọ́ ni. Ń gbọ́ kí ló sọ ọmọ ìyá mi.
Kí ni ọ̀gán tó ń sọ yóò tún káwọ́ ara kà sẹ́yìn? Jagaban ti wà lélẹ́yìí. Ta ló tún gbéná ojú ẹkùn láì ṣàwọ̀? Wọn ò bí ìyá èèyàn kankan dà.
Kò tí ì sí kankan tó lọ́nù ìlú yìí, ó máa gba orí tébù wa kọjá.
Tó máa ń gbọ́ Jagaban.
Tó bá ti wá dọ́dọ̀ wa, tá bá ti wá fàṣẹ sí pé òkè bó ṣe máa jẹ́ lélẹ̀, bó ṣe máa jẹ́ náà nìyẹn. Ó ti yé yín.
Na so.
Ẹ bó ṣe ń lọ nìyẹn. Àtúlélẹ̀. Hello.
Ẹ
Ẹ báwo ni? A ó fa nǹkan tí mo rán ẹ. Okay, good, good, good. Ẹ ṣé wàá mọ̀ ọ̀kan? Mi ò fẹ́ fuck up o. Ó ti yẹ. Bí mo yẹ rán ẹ gangan ni kò yẹ jẹ́ṣẹ́ yẹn, mi ò fẹ́ gbọ́ anything, fẹ́ gbọ́ story, ó ti yé ẹ. Ẹ̀hẹ́n, ó ṣe ọmọ mi. And tó bá dẹ̀ ti rí pé bóyá ó ti yẹ, ó ti fẹ́ máa yíwọ́, tètè jẹ́ kí n mọ̀. Orí ẹ pé, orí ẹ pé. Mo like ẹ, èmi náà like ẹ bẹ́ẹ̀, mo like bóyá ń fún mi ní return, ó ti yẹ. Máa jẹ́ kí n máa mọ̀, ó yẹ, stage by stage, máa update mi. Orí ẹ pé. Okay.
Àlàyé sọmọ yẹn nìyẹn.
Àwọn kan tí mo sáré ránṣẹ́ mi jáde. Kí lẹ ní ká mú báyìí, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
ọmọ yẹn ń jágọ̀. Ọlọ́run.
Ẹ barman. Hey.
Hi.
Hi, how you doing?
Fine.
Sure. Her name is Ibukun. Ọ̀rẹ́ àbúrò mi ni, yeah.
Oh, really?
Tinu.
Yeah, hi, how are you?
So what's up, ṣé wà?
Oh, okay. So ẹ̀yin náà tẹ̀ máa wá ná bíbá.
Alright, I can while away time. Good, let's go, baby. Okay, take care, right?
Okay.
Be good.
Rádaràda. Bí mo ṣe rí wọn nìyẹn o. Inú bí mi. Can you imagine mi ti expect ẹ rárá sí bọ̀dá Ọlámípọ̀sí pẹ̀lú girl yẹn. Girl yẹn of all people.
Ṣé mo pé mo ti gbọ́ ọ̀rọ̀ yìí díẹ̀díẹ̀, but I was just thinking bóyá àwọn èèyàn kan wọ́n guess ni, but tó tún ṣe wọ́n sọ fún mi sìn, so wọ́n ti gbé dé kán máa bá àwọn kán máa gbé àwọn lọ sínú akọ́jọ́ lọ máa jẹ popcorn orí ibú kan, but why tó ṣe máa jẹ gay? Ó ti wá jẹ́ nǹkan tí mi ò tiẹ̀ like. First time tí mo rí girl yẹn, I just don't know, ọmọ kọ̀ọ̀kan meet her for the first time, kó má kàn like ẹ̀.
Ó tẹ́ mọ̀ nǹkan tó bí mi inú jù. Bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe rí mi báyìí, mo expect kan ní pé, "Ah, hey, what's up, baby?" Kọ́ tiẹ̀ hug me or kọ́ peck me. Ẹ̀gbọ́n ẹ̀ bá ṣe báyìí, "How are you?"
Just like that.
Mo sọ pé I'm fine. Wọ́n ní, "Hope you are good." Ní I'm okay. Wọ́n tún wá lọ tún wá ṣe báyìí fún mi. Ara hug ara wọn. Wọ́n wá ń gbé gẹ̀ náà, wọ́n ń gbé báyìí, wọ́n ń gbé báyìí, wọ́n ń gbé báyìí. Ara ta mí o, ó ká mi lára bọ̀ mo kàn wò wọ́n bí pé kinní ni.
Pé ṣé kìí ṣe pé lady ẹ lọ lò nǹkan fún bọ̀dà mi ṣá?
Ó lè máa lò. Ó lè máa lò.
Àti ní problem, àti ní problem. Ó ní máa wo ẹ̀gbọ́n mi kò mú kí òyìnbó tó náà fẹ́ help ẹ ni o. Bó ṣe wá di pé wọ́n tẹ̀lé àwọn kiri, I don't understand. Seriously?
Wo bóyá kò rọra sọ fún mọ́mísí kó wá nǹkan ṣe sí.
Wọ́n ti ń gègé lọ sẹ́yìn mọ́ sí àti grandma wọn ò ní ṣe anything 'cause ẹ̀gbọ́n mi ò kí ń gbọ́ràn sí anybody lẹ́nu. Tí máa lè délé ẹ̀ lé ní ilé ẹ̀ máa gbóná ni.
Wo John tó má yẹ kí ilé kankan gbóná.
Àwọn máa gbóná.
Má jẹ́ kó mọ̀ pé mi ni mo sọ fún ẹ.
wọ́n máa kọ́kọ́ délé náà Kọ́kọ́ bá da gbogbo ẹ̀.
Ah, jọ,
Tó má jẹ́ àwọn ní girlfriend kò ní jẹ́ wọn ọmọ tó rí ẹ̀ dáadáa tó kàn rí bí.
Má jẹ́ kẹ́gbọ́n ẹ mọ̀ pé mi ni mo sọ fún ẹ, ṣe mọ̀ pé mo like ẹ̀gbọ́n ẹ̀ má yẹ kó mọ̀ rárá, mi ìṣẹ̀fẹ́ kó rí any fault mi, jọ nítorí Ọlọ́run.
Bùkún, ṣé mo wá jẹ́ baby ni? Má ṣe wá sọ fún wọn pé wọ́n ló sọ fún mi. Ṣé ẹ máa sọ fún wọn pé ibi táwọn èèyàn náà ti rí wọn lèmi náà ti rí wọn náà. Nígbà tí ṣe pé private places náà lọ. It's not proper. Tó bá ti máa ní girlfriend kò ní jẹ́ irú onídọ̀tí rádaràda bẹ́ẹ̀. Ilé yẹn máa gbóná o.
Jáde sọ́lá.
Fine. Owó ṣe sọ́ra sọ́ra, that's why I like it, baby. So I'm on her, once upon a time. Oh yeah. I no go tell you story. I go be your lover, lover. I swear to be like you lonely, lonely, lonely. Want to learn your lesson, but you know we pick my call, call, call. Want to be that person, go show you that good, good love. Give me all that person. That you want the die, die, die. Feel the money coming. Money start to young, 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 young. Yeah, yeah, baby, yeah. I'm out of baby, yeah. You tell me say you like Yoruba, I be finding, but I'm a Yoruba, ba, ba, wa, wa, baby, wa, oh, oh. Chika, baby, wa. You tell me say you like Yoruba, you like the way I turn Amula. I love you, say you like me. You know what I feel, baby, baby. Hold me back, don't leave me. You're the one you got me.
Show that I care, tell I go there beside you. 'Cause it's what you are. I'm on my way, keep my space, don't do shit without me, baby. I want to learn your lesson, but you know you pick my call, call, call. I want to be that person. Go show you that good, good love. Be me all that person. That you want it, I, I, I. Feel the money coming. Money start to young, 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 young. Yeah, yeah, baby, yeah. I'm out of baby, yeah. You tell me say you like Yoruba, I be finding God. I'm a Yoruba, ba, ba, wa, wa, baby, wa, oh. Change baby, wa. You tell me say you like Yoruba, and you like the way I do turn my mula. I don't care, say you not only you.
Ẹ má tánú o. Jáde lọ́la.
Ṣé tẹ̀lé, inú tèmi dùn sí òdòdó tí Pọ̀sí mú wá fún wa nílé. Jáde Sọ́lá, right?
Bẹ́ẹ̀ni sir.
Sórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹ̀ ní Pọ̀sí ti sọ fún wa. Mo dẹ̀ gbàládùra yìí pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa tẹ́ daddy àti mummy sáfẹ́fẹ́ rere. Kò sí bó ṣe lè jẹ́ náà kó má ní ìdílé ìyá àbí ìdílé bàbá. Ó dẹ̀ máa ń wun àwa nínú ilé wa ń bì ká meet àwọn èèyàn ẹ̀. So mi ò mọ bó ṣe máa lọ table ẹ̀ fún àwọn family parent ẹ̀. Àbí kí lẹ sọ, màmí?
Nǹkan tí ó ń là yẹ ni wípé àti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Àmọ́ lóòótọ́ làwọn òbí ẹ kú, bí ìyá àti bàbá ẹ bá kú, kọ́lọ̀ má jà kákùrún, á sì kó àwọn èèyàn nú ẹbí yín tó máa máa ṣe bí ìyá fún ẹ, tí wọ́n sì máa máa ṣe bí bàbá. Ìyẹn la ní pé àti wípé okun ò gbọ́dọ̀ gùngùn ká má mọ ibi tó ti gùn wá wá ṣe pápápá. Káwa náà mo bá ṣe máa lọ yọjú sí wọn ká mẹyẹ tó ṣú ẹ.
Tinúọlá. How are you?
I'm fine.
Tinútinú. Báwo ìyá mi?
I'm fine.
I can see you are stressed up.
Like tired.
Àti lálejò.
Àlejò.
Àfẹ́sọ́nà bọ̀dẹ́ ẹ̀ ni ẹ̀.
Àfẹ́sọ́nà brother náà. Come on.
Seriously. Ọ̀rẹ́ mi.
Àní ẹni tá a wí òfìsì.
Àjọṣe jẹ́ wà ní.
Ó ti wà under stress nìyẹn, tó bá ti wà stress, that's how she reacts. So má worry pẹ́.
Wo wá ìdí à. Bébí bá ti ń pa adití ni kò gbọ́ yàgò. Ẹni ebi pa kò gbọ́ wàásù, kò ń gbá wàásù o. Ebi tó ń pa ni òkè wó. Ó dẹ̀ náìsì gan o. Tó bá bẹ̀rẹ̀ wà pẹ̀lú ẹ̀ báyìí, wà ní òrìrú ẹ̀ rí.
Kò sí problem.
Thank you, sir. Ẹ ṣé wá.
Okay.
Ẹ dúró ná, ṣèbí ìwọ náà lélẹ̀ náà ṣó kù sílé ni àbúrò remain at home. Tó wọn yan ọba tiẹ̀ ń bá mi du ẹni tí mo fẹ́ràn, tí mo fẹ́ fẹ́, tí mo fẹ́ tó jẹ́ ọkọ tí mo like, ó mọ wá jẹ́rìí wọ̀ yìí tó dàbí toothpick, tó dàbí nǹkan tó fi ń ro sẹ̀mó yìí. Kí ni wèrè kó sí? Kí ni kí ni kí ni kí ni rárá, kí ni wèrè kó sí? Ṣo fẹ́ lọ gbá football ni? Sórí ibi tá a wáyé mi àti ẹnìkan láwa ń bí, mo máa pa ẹ́, mo máa jù ẹ́ sínú igbó straight, kò sí anybody tó máa mọ̀. Rádaràda dá mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè fi qualify ẹ̀. Kí ni nǹkan sọlá mi rí lára ẹ̀ náà? Ó rí mi tí mo tó yìí, tí mo rí báyìí, tí mo kún sí everywhere, ó wá jẹ́ ìwọ very dirty smelling looking thing. Ẹgbẹ́ nǹkan tó kí ló kó sórí, kíni kíni rádaràda, kíni kíni náà nǹkan táwọn ẹgbẹ́ kíni kíni ló ṣe lórí burúkú àríwó. Ó ní luck mo wà in a good mood, if not màá finish yẹ bí a kíkọ rip ẹ apart. Arìndì òbò èrè kó sì lọ kókó bóyá ń ṣe ẹ lọ rádaràda.
Ẹ má tánú o. Jáde lọ́la ọmọ ní.
Because his attitude these days, I don't understand. Bí kí n máa pe Ọlámi kó máa sọ fún mi pé I'm busy, I'll call you back. As in, I'm getting tired. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n bá sọ̀rọ̀ ni?
Aláyé, kí ló dé, kí ló ṣe? Lórí tó pick call ẹ̀.
Kò lè gbé kọ̀, Jádesọ́lá pẹlẹbẹ ni pàdé mi ń tẹ̀lé kiri.
Jádesọ́lá. Pàdé ta ló ń jẹ́ Jádesọ́lá o?
Wait, Jádesọ́lá, that thing. Ọmọ tó tiẹ̀ fine kan rádaràda bàbá ẹ̀ torí pẹlẹbẹ tí ò nídìí kò lọ́yọ̀ kò ní kankan. What exactly did you see in her? Ẹ dá mi lóhùn.
Babe, you need láti calm down, okay? O ní láti overwork ara ẹ on situations like this. Truth about it, tó bá ń pè mí, Mo máa ń rí miss call ẹ, okay? And then trust me, mi ò kàn kí n gbé ni because I'm always busy with my lady. I'm busy pẹ̀lú girlfriend mi and then I respect her a whole lot, so it doesn't make sense kí n wá máa gbé call ẹ lójú ẹ. I need to respect her. She's my woman, she's my lady. So that's just the major reason.
Did you just say that to me? Because of your girlfriend, she's your woman, she's your lady. Ní sùúrù náà, jẹ́ kí n bi any question. Am I not beautiful enough? Mo ti forí ṣe, mo ti fọrùn ṣe, just for you to notice me. But still, you're acting strange. What's your problem? I've even tried. Most time, mo máa bọ́ṣọ sí, mo máa bọ́ra mi sí o, just for you to notice me. Ṣé mi ò fine tó ni?
Èmi ló jẹ́ kó tí mo kò tí ní problem. Ó bọ́ra sí òò níwájú mi, mi ò wà moved, mi ò notice it. Then you should know you have a problem. That means we're not connecting in any way. Forget it.
Tálẹ̀ wà náà, ẹ ní láti máa wọ́ra yín báyìí náà, àwọn èèyàn ń wò wá náà.
Ó bọ́ra sí o, pàdí mi, ó dẹ̀.
Kó bọ́ skin ẹ̀ kò lè rí draw.
Báwo ló ṣe máa seduce ẹ, pàdé wa ní now, we are just friends.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá lè tó gbogbo tẹ wá jẹ́ ẹ wo.
Daddy, daddy, ẹ kú jókòó sá. Ẹ oúnjẹ ti ready, ṣé kí n set dining àbí báwo?
Ṣe fi tèmi lẹ̀ for now.
Okay sir. Grandma, ẹ̀yin kọ́?
Lè bá mi gbé tọ̀dọ̀ mi.
Mo jẹ́rìí, ẹ ń fi inú yín ṣeré. Alright, just minute, 2 minutes.
Ok, o ṣe.
Yes, ma'am.
Ó rí pọ̀ ọmọ yìí, ọmọ dáadáa ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Ọlámipọ̀sí ó rí nǹkan mú wálé o, ó gbé kọ́.
Ṣé àmọ́ pé mo ti ń observe ọmọdé yìí for a while now. Mo dẹ̀ rí i pé ó ń láti jẹ́ pé ó jáde nílé rẹ̀ because ó wù ọmọ tó gbẹ̀kọ́, ọmọ tó dá lọ́mọdé.
Àti ṣe oúnjẹ àti tún lè ṣe àṣẹ oúnjẹ.
Màmí, èmi tẹ̀ wá ń gbọ́ nǹkan kan. Mò ń rò wípé ẹ ṣe pé ọmọdé yìí, bóyá kẹ́ fọgbọ́n tì sí Ọlámipọ̀sí. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin tá a bá ti fẹ́ yàwó, gbogbo ìwà tí ò dá lọ́wọ́ wa yẹn, most of us, àwọn ìyàwó wa máa ń gbà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ mọ̀ pé Ọlámipọ̀sí nífẹ̀ẹ́ ọmọdé yìí. Àwọn sìgá wèrè ẹ̀ tó mú kiri inú ilé àti ògógóró tó ń pè lóróró, ọmọdé lè fi ọgbọ́n gbà lọ́wọ́ ẹ̀. Àbí kí lẹ́ni mo sọ?
Ọ̀rọ̀ ló sọ ọ́, orí yẹn sọ gan. Torí pé ìbásọ̀rọ̀ ọkọ àtìyàwó tàbí láti gba ọ̀rọ̀ síyàwó lẹ́nu lọ́dọ̀ ọkọ ó yàtọ̀ sí táwọn òbí.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Máa bá sọ, kó jọ kó ṣàánú mi, kó bá mi bá sọ.
Ó lè jẹ́ òun láńgẹ́lì tọ́lọ́run rán sí.
Gbogbo àwọn mùkúmù gangan yẹn kó bá mi gbà lọ́wọ́ ẹ̀, kó má fi ṣèjà fún o, díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ má bàa bá sọ.
Ẹ má tánú ọmọ ni ọmọ ni ọmọ ni jáde sọ́lá ológìní tí ń yọ tí ń yọ tí ẹ kú yé.
Jáde sọ́lá,
Tí ẹ kú yé.
Ọmọ dáadáa nínú ilé ojú àárín etí àgbọ̀rì, Ọlọ́run á wá fi rí ẹ lé ẹ lọ́wọ́. Wàá bóbìnrin àbí fún mi, ọkùnrin àbí àdẹ bá wa kalẹ̀. Jáde sọ́lá, màá fẹ́ bẹ́ẹ̀ ń ṣẹ́kùn ṣó lè jẹ́ mi.
Báwo lẹ́yìn máa rán mi iṣẹ́ tí màá ní mi ò jẹ́?
Mo jẹ́rìí, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo mọ̀ kó máa jẹ. Ọ̀rọ̀ nípa Ọlámipọ̀sí ni. Sórí gbogbo wà tó ń wù yìí, kó wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ṣàdédé ló wọlé lọ́sàn-án gan. Èyí ò dùn mẹ́mi àti bàbá ẹ̀ nínú. Àmọ́ mo tún wá ṣàkíyèsí nǹkan kan pé látìgbà tó ti dáṣẹ̀ wọnú ilé yìí, Ọlámipọ̀sí tún ṣéǹgì sí dáadáa jù tẹ́lẹ̀, kò tí ì tó ni. Wọ́n á fẹ́ gbéṣẹ́ náà lé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n pé tífẹ̀ẹ́ bá wà, kò sí ohun tíyàwó gbà tí lọ́wọ́ ọkọ.
Bẹ́ẹ̀ ni mà.
Kò dẹ̀ sí ohun tọ́kọ gbà tí lọ́wọ́ ìyàwó.
Bẹ́ẹ̀ ni grandma.
Ìṣọwọ́ ṣe pẹ̀lú ara yín, gbàrọ̀ síra yín lẹ́nu, ó tún máa yàtọ̀ sí táwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ rí pé nífẹ̀ẹ́ ara yín. Ọlámipọ̀sí nífẹ̀ẹ́ ìwọ náà ní tiẹ̀. Bá mi bá sọ̀rọ̀.
Gbogbo ìwà pálapàla tó ń wù yìí, kó jáwọ́. Ìmúkùmù tó ń mu, ká mu sìgá, ká mu oríṣiríṣi òróró. Bá mi bá sọ̀rọ̀ kó jáwọ́. Kì í ṣe pé èèyàn ò lè ṣe fàájì. Ó lè bọ́ sí pàlọ́ ẹ̀ kó mu tó bá fẹ́ mu. Bá mu tán kó wọ yàrá ẹ̀ kó sùn, kó rest. Kò sí ohun tó ń fẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò ṣe fún. Ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà? Ẹ ìyá mi jọ, mo fẹ́ kí n rí yàtọ̀. Ìpè à lẹ́yìn tí mo bá ẹ sọ̀rọ̀ yìí o, àyípadà rere ó ṣẹlẹ̀ sọ́lá mi pọ̀ sí. Mo kúnlẹ̀ fẹ́lẹ́ dá.
Grandma. Ah, no, ah, ah, rárá grandma, ah, kò tó yẹn. Grandma, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló yé mi. Kódà ibi tẹ́ ẹ sọ dé, ó yé mi kọjá bí. Kò kí ń ṣe pé mi náà rí gbogbo àwọn ìwà tó ń wù, ká máa mọtí, ká máa fa sìgá, ká máa jáde. Ọjọ́ wo ló fẹ́ wọlé lẹ́nu géètì ń bẹ̀ yẹn? Ọlọ́run ló yọ. Díẹ̀ ló kú kó gbá géètì torí ó ti mọtí yó, kò mọ nǹkan tó ń wa, ìwàkuwà ló driving. Ọjọ́ yẹn mo wà níbi ìta ń bẹ̀ yẹn, mo ń wò ó ní, ah, èèyàn ṣe máa máa ṣe báyìí. But ẹ má worry, grandma, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ìgbà tẹ́ bá tún máa rí àwọn ìwà tó tún máa wá wò, ẹ máa rí wípé Jádesọ́lá tí ó ti ṣe nǹkan tí mo fẹ́. Ẹ má worry, màá try best, ó máa change.
Ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
Ṣé gbọ́ ma, ó máa change.
Ó ṣe, ó ṣe ìyá mi.
Yes ma.
Ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
Yes ma.
Ó ṣe.
Kí ni gbogbo àwọn funny funny news tí mò ń gbọ́ nípa girl Wọlé àbí Jáde Sọ́lá àbí whatever she's called? Kí ni gbogbo nonsense yẹn? A ní mi ò like ọmọ yìí, a ní spirit mi ò bá ọmọ yìí ṣiṣẹ́. Still mo ti sọ lọ́rọ̀, mo ti pariwo, mo ti fi gbogbo nǹkan sọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́. Tínú yín lè máa ṣe. Ẹ ti bá débi pé kẹ́ máa gbéra yín jáde, kẹ́ máa ṣòṣì kiri everywhere ní public places. Kí ló dé kí n gbọ́ ọgbà ìgbà ìtẹ̀sẹ̀ máa ṣe báyìí bọ́dá mi? A ní mi ò like ọmọ yìí, a ní spirit mi ò bá ṣiṣẹ́. Ṣé ẹ kì í reason pẹ̀lú èèyàn ni?
Mo rò pórí ẹ̀ pé ṣá, èmi ni mò ń ṣòṣì kiri. Ṣé o wà ókè ṣá?
Kọ́kọ́ ṣe mi ò yín ká check ara yín bóyá nǹkan ṣe yín kan sódà pé ẹ ti ní problem tẹ́ ẹ ti fura.
Ìwọ ló máa sọ fún mi ẹni tí mo máa fẹ́. Ìwọ mo rò pé nǹkan kan mú ẹ.
Wọ́n ti ṣe mi sọ fún yín pé ẹni tẹ́ máa fẹ́.
Tí n bá fọwọ́ di gbá ẹ lẹ́nu, wàá rọ́ síbì kan ni. Mo rò pé
Ẹ fọwọ́ kàn mí, ẹ fọwọ́ kàn mí. Kí ló dé? A ní mi ò like èèyàn.
tó bá like it, it's not my business.
This my
Ìwọ kọ́ ló máa sẹ́ni tí mo máa like fún mi.
Ẹ wọ ẹ sọ fún kó bá mo gbọ́ kó ló jáde tó bá wọlé yìí tí máa tún rí tí máa rójú èrè mo lè dó gbóná lé lórí o. Because mo sọ fún yín sìn, mo sọ fún yín sìn pé mo ṣeré ni.
Màá lù ẹ bí pé mi ò mọ ẹyẹ tó ṣe ẹni tó bá bí ẹ̀dá jẹ́ try rubbish.
Ẹ fọwọ́ kàn mí, ẹ fọwọ́ kàn mí, ẹ fọwọ́ kàn mí wò. Alẹ́ mi ò lẹ́kẹ̀ẹ́ ọmọ ṣe kì í ṣe ọmọ wèrè tí wọ́n náà fẹ́ fẹ́ yẹn ni.
Àbí nǹkan ṣe ẹni. Ẹ máa gbó sí ọ̀rọ̀ tó ń bá mi sọ orí pé o.
A ní mi ò like ọmọ yìí, a ní mi ò like ẹ̀. A ní mo kó jẹ́ kó kúrò tí máa rí mi máa dómi gbóná lórí ni o. Mo ń sọ̀tún náà pé mo ń kọrin, máa dómi gbóná lé lórí ni o.
Kí ló ṣe?
Kò ṣe kankan fún mi, mi ò like ẹ̀ náà, mi ò lè like ẹ̀ náà nìyẹn.
Spirit tí ẹ ò bá kò bá tọmọ lọ́mọ mu. Ṣọ́ra wa tiwa, àwa ti gbà lọ́wọ́ gbà lẹ́sẹ̀ ìyàwó tiwa ni. Lọ́mọ gidi tó lápọ̀nlé lára, ó máa kiri báyìí ẹsẹ̀ méjì ni. Iṣẹ́ ilé òrò lójú. Ká tó wí ká tó fọ, ti fọ gbogbo abọ́ ló ti gbálẹ̀, ó ti kíṣìnì wà ló ní láti jọ́ tó ti dé. Bí ò bá wá wọ̀ fún ẹ, kó wá jáde fún, kó gbá lé ọkọ tiẹ̀ lọ, torí pé lé ọkọ tiẹ̀ ló wáyé. Ibi ló dé bàtà arúgbó sí.
Ẹ̀yin náà kò ṣe bí ìbàlẹ̀ kó máa gbé ibi tẹ́lẹ̀ lé bàbá ẹ̀. Ẹ wò ẹ sọ kó jáde o, kó jáde o, mo sọ tèmi.
Gbogbo ẹbí ti fọwọ́ sí àbúrò lọ ṣe jẹ́jẹ́.
Gba ilé ọkọ tiẹ̀ náà lọ, ilé ọkọ tiẹ̀ ló wà yìí.
Gbogbo èèyàn ti fọwọ́ sí àbúrò lọ ṣe mẹ́ẹ̀dọ̀ o. Òṣàní fẹ́ gbọ́n ẹ o ṣe jẹ́jẹ́. Òṣàní fẹ́ gbọ́n ẹ o gbà fún.
Mo wò ó pé ṣé mo ṣe ẹ ni?
No, Daddy, ẹ ṣe mí.
Ẹ gbọ́, kí ló wá dé tó kì í yọjú sí mi?
Big Daddy, ẹ lè understand iṣẹ́ àti kò sí time láti ọ́fíìsì délé before I now start coming here.
No, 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 don't tell me that. O ò lè sọ fún mi pé kò sí time. Out of no time, you can create time for me. If you really love me and you want to see me.
I'm sorry. Big Daddy, I'm sorry about that. But torí grandma mo ṣe wá o, tí mo dẹ̀ ṣe rí wọn yẹn, ọkàn mi ti balẹ̀.
Ẹ̀ẹ́n, nítorí màámi ló ṣe ń yọjú síbi, kì í ṣe nítorí tèmi.
Oh, hi.
How are you, Jerry?
Oh, ah, miss you.
Oh, how are you? How are you? How are you?
Okay, ṣé wọ́n okay?
Yeah.
Ṣé wọ́n alright? Ah, mo ti miss you gan.
How are you? How are you?
Ah, ah, ẹ ti tóbi sí lójú mi ṣá.
Eh?
Ah, ẹ ti fresh. Ah, ọ̀fun ṣé mi náà tóbi sí?
Ṣé mo fine? Ṣé mo tóbi sí? Like, ṣé mo change? Ah, mo ti miss yín. Ah, hi. Hello. Daddy, mo ní a lot of gist fún yín. Tẹ́ bá ti ṣe tán, kẹ́ bá mi lókè ẹ́.
Ṣé ìyàwó Ọlámipọ̀sí nìyẹn? Ìyàwó ẹ̀ ló ń fọ́n tẹ̀yìn gbogbo ara tó ń fìdí rìn yẹn and wọ́n sọ pé mix you pẹ́ tún ní gist lókè.
One love la fi ń bára wa lò nílé ló fà.
One love.
Yeah, we use one love in this house, that is why.
Like seriously, one love.
Like seriously.
Okay, mo ti fẹ́ máa lọ, máa sọ fún mọ́mì pé mo.
Máa sọ fún.
Máa sọ fún mọ́mì pé mo bá yín lẹ́yìn.
Fún ẹ.
Ẹ má worry, daddy.
Wàá sọ ẹ.
Kí ló tiẹ̀ máa ń ṣọmọ Tinúọlá yìí náà? Ó dẹ̀ ń kanra mọ́ mi bíi pé mo gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ ṣóun nìkan ni? Àánú ọmọdé yìí ṣe mí. Because mi ò bá tiẹ̀ wá sínú ilé ẹ̀ rárá rárá. But pẹ̀lú gbogbo nonsense tó ń bá mi perform yìí, ó dàbí pé tí ẹ̀ gan ni mo máa kọ́kọ́ rí mọ́. Like seriously, I need to do something about this before it's too late. Because ọmọ yìí dí mi lọ́wọ́ iṣẹ́ mi.
Olúwa o, Olúwa o, Olúwa o. Ah, àǹtí Jádesọ́lá, àǹtí Jádesọ́lá, ẹjọ́ torí ọ̀nà.
Ah, kí ló ń ṣe yín?
Sọ ẹ jù báyìí náà lọ.
Àjù rárá, àtó kankan.
Bóyá ní kọ̀kọ́ tẹ̀jẹ̀ tẹ́lẹ̀ kùn mí lẹ́yìn gùn mi gàràgàrà.
Ah, láìláì wọn fún wa dá.
Ó ṣe bíi pé ó fẹ́ fẹ́ gun ẹ̀ṣẹ́.
Mi ò fẹ́ mi ò fẹ́ wọn, mo kàn
fẹ́ fẹ́ náà. Fẹ́
Kò fẹ́, kò fẹ́ o.
Ọ̀rọ̀ gidi ọmọ mo lẹ́gìí gan.
Gidi gan ni o.
Ìgbà ẹ̀gbọ́n mi sọ yín pa ní last week pé gbọ́n ni wọ́n máa fún yín ní ring. Ẹjọ́ ẹjọ́ ẹ má ṣe máa yẹ ṣe.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, kí ló ń ṣe yín? Ṣé àdùkọ àwa ṣeré ń bì ni?
Ẹ wo ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ ibà yẹn. Àwọn yìí wọ́n ẹ máa ṣe wedding yìí ni o.
Ti wà òkè pé mo tẹ̀ lẹ́ẹ̀kì.
Ìgbà ẹ kú múra, ẹ kú náwó. And you look at my face. I'm here because of you.
Ah, thank you.
Ìwọ ló lọ tó já wèrè ni Ọlọ́run máa bọ̀nà lú ẹ̀.
O ti fojú rí mi. You guys are going together.
Ẹ wọ kẹ̀kẹ́ wọlé.
Bàbá lórí Ọlọ́run Olúwa ló ṣe mi níjọba rẹ dé ìfẹ́ tẹ́lẹ̀ ká ṣe láyé wọ́n ṣe lọ́wọ́ fún ọlọ́jọjọ.
Jáde sọlá àti ń pẹ́ ju bíbá iná.
Ta ló máa kó wọn yọ? Ikú ló ń bá gbélé, àrùn ló ń bá gbélé, ta ló máa kó wọn yọ? Ojú èèyàn là ń wò èyí, inú ayé ẹ̀gbin ni, inú èèyàn ikú ni lọ́hùn o, inú èèyàn láyé wa o. Àwọn ènìyàn wọn lóró nínú, ẹ ò ní bá kú gbélé o, ẹ ò ní bá kú gbélé o. Ẹ̀yin èèyàn máa bá sùn kálájú kan, ká má sùn tọkàntọkàn tán o. Àṣebí mi lónìí bẹ́ẹ̀ lónìí. Yamba.
Àwọn ènìyàn wọn lóró nínú. Ẹ ò ní bá kú gbélé o. Ẹ ò ní bá kú gbélé o. Ẹ̀yin èèyàn máa bá sùn kálájú kan. Ká má sùn tọkàntọkàn tán o. Àṣebí bẹ́ẹ̀ lónìí, bẹ́ẹ̀ lónìí.
Sir, as soon as I'm done with those papers, mo sure nǹkan àwọn people yẹn máa mọ̀ pé I'm in business.
Of course, èmi gan mọ̀ pé wọ́n máa gbà. Tẹ̀ dúró, ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ mi yẹn. Èmi gan mò ń wò pé ilẹ̀ yẹn jọ ti tèmi. Mo dẹ̀ fẹ́ take possession lẹ̀ yẹn.
Ẹ má bínú.
Yeah.
Ó jọ titi yín àbí titi yín?
Ó fẹ́ dàbí ẹni pé tèmi ni.
Because ṣé mọ̀ pé ìta ń jà fún tó jẹ́ titi wa gangan ta ní láti gbà ni mo ṣe papers fún. So I don't know what you're saying.
Actually, èmi kọ́ ni mo ní, but mo fẹ́ fi ọwọ́ ọlá gbá wọn lójú. Àwọn people yẹn ò mọ̀ mí, wọn ò dá mi mọ̀. Mo fẹ́ kán feel mi, kán mọ̀ mí, kán mọ irú èèyàn tí mo jẹ́. N fẹ́ kán mọ̀ yìí pé I'm in power. Ó ti yẹ ẹ gbogbo tó ń ṣe pẹ̀lú mi yẹn, mo tún wá fẹ́ tẹ̀ ẹ́ pé kí wọ́n tún fẹ́ ṣe tí mo bá tún gba èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ipe owó yìí wà ńlẹ̀, ń fẹ́ bá wọn ṣẹjọ́ jọ nítorí Ọlọ́run lọ́ọ̀yà ń fẹ́ ṣẹjọ́.
Mo understand yín sir, but if you're going to listen to me, tẹ́ bá ní ọmọ kékeré ara mi, mi ò bá ní kẹ́ jẹ́ ká mind business títí wa. Èyí tó jẹ́lẹ̀ títí wa tá à ń bá wọn dùn yẹn, kẹ́ jẹ́ ká gbà, ká fi tiwọn sílẹ̀. So kò ní di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí dárúkọ. You know your name is everywhere. You're a popular person and you have good reputation. Mo máa ní kẹ́ jẹ́ ká fi wọ́n lẹ̀ fọlọ́run. You understand? As soon as I'm done with those papers, with those documents, a máa gbalẹ̀ wa lọ́wọ́ wọn. Ìyẹn certain, I'm so sure of that. Ìyẹn dá mi lójú. But tá bá ní ká máa mú nǹkan tí òun ṣe títí wa ká máa mú mọ́ títí wa yẹn, it's against the law and bí ẹ̀ṣẹ̀ ni sir. Tẹ ẹ má bínú sir.
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, ìwọ dé títí ẹni ẹ, wàá ṣáà máa fi Ọlọ́run kọ́ mi lọ́rùn. Ẹ́ kí ló bá dínú tí n bá gba nǹkan ní nǹkan mọ́ ti tèmi? Ẹ tí Ọlọ́run nílẹ̀, lọ́ọ̀yà.
Àtẹkùn rẹ̀.
Ẹ ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Well, ẹ má jà ṣe bẹ́ẹ̀ sir. Let's just do the one tó jẹ́ títí wa.
Ok, tó bá sọ bẹ́ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé sir.
Ah, Daddy.
Jáde Sọlá wà Ẹ mo wà pẹ̀lú lọ́ọ̀yà mi bí.
Ẹ ṣì wá ń bí báyìí. Ẹ hi. Oúnjẹ ti ready. Ṣé ẹ dẹ̀ máa wá jẹun sìn?
Ẹ má worry, fún mi ní time there. Mo wà pẹ̀lú lọ́ọ̀yà mi sí, so tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀ máa wá jẹun.
Kí ló wá yín bí báyìí?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, ṣé nǹkan wà bẹ́ẹ̀?
Bí ìgbẹ́ adìyẹ, bóyá ẹyẹ yàgbẹ́ sí yín or something, I don't know. Àti kí ló yí yín bí báyìí báyìí? Kí ló ṣẹlẹ̀? Bí nǹkan bíi red kan wà bí báyìí. It's not supposed to be there.
Red?
Yes. Tẹ́ bá ti ready, kẹ́ wá jẹun.
Excuse me, sir. Sir. Ẹ má bínú.
Yeah, mi tẹ̀lé náà.
Ṣé kìí ṣe girl tí Ọlámipọ̀sí help tó mú wálé tẹ̀sán pò padà fẹ́ yẹn ló ṣẹ̀ṣẹ̀ lọ yẹn?
Ẹ òun ni, òun ni.
I don't know. From the look of things, I think I may tètè get close. You know, it's too sudden.
Sórí one love là ń bára wa lò nílé wa ń bí. So ìfẹ́ ìfẹ́ la fi máa ń ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. She's just showing me love.
One love, sir.
Yeah.
It's fine, sir. Ẹ jẹ́ kí mi tètè padà sí ọ́fíìsì kí n lè tètè lọ parí àwọn documents yẹn so you can actually go and join the one love, sir. Yes, sir. Kẹ́ni nice day, sir. Ó dàbọ̀, sir.
Ah, dúró.
Bẹ́ẹ̀ bá bí wọ́n lè rè ó, wá ní one love ni.
Mẹ́túbí wọn lérè òun àní bá ṣe ń ṣe nílé wa nìyí o. One love ni òun, ẹ má yà wá o.
Oríṣiríṣi ojú gbà mí ti fún ẹ. Àṣẹ ní tí ò bá ní tìjú láyé, ojú kan ní ìbàlẹ̀. Ìwọ láyé ẹ tí ẹ dúró náà, níbo ló ti gbọ́ nínú ìtàn wípé bàbá ń báyàwó ọmọ ẹ̀ sùn?
Àwọn àmì kílẹ̀ sọ lẹ́nu yìí? Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ lẹ́nu tí ò dùn yìí? Ẹ ṣe ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu yìí. Ìyàwó ọmọ mi, ìyàwó ọmọ mi, kí lẹ̀ ń sọ? Ṣé ẹ rí mi lórí ẹ̀ ni? Ṣé rí mi lórí ẹ̀ ni? Àbí ṣé kí n máa sùn kiri inú ilé? Àbí kí n máa fìfẹ́ bá ọmọ yẹn lò? Àbí kí lẹ̀ ń try láti sọ sí? What are you people insinuating now?
But Big Daddy, mi ò get it. Kò make sense kẹ́ máa fẹ́ ìyàwó Ọlámipọ̀sí. It's irritating. Bó lè ṣe máa fẹ́ ìyàwó ọmọ yín? That's very, very, very bad.
Gbé gbogbo ẹnu sọ̀hún jáde. Ẹ ti rí nǹkan tẹ dálẹ̀. Ṣé ti rí nǹkan tẹ dálẹ̀? Ẹ gbọ́ nǹkan tí rádaràda yìí tó ń bá mi sọ.
Daddy, I saw you. Bẹ́ẹ̀ ṣe ń lẹ̀dí mọ́ tẹ́yìn yẹn, I saw you.
Wo, ó ṣojú mi 10 years. Bí ṣe dórí ẹ̀ wàá sọ, bí ṣe dábẹ̀ wàá sọ. So ti gbọ́, ẹ mo ṣe báyìí, mo ṣe tọ̀hún oníranù. Ẹ wo, ẹ jọ, ẹ jọ, ẹ má jẹ́ kí inú ilé yìí gbóná. Ìfẹ́, one love tá a fi ń bára wa lò nínú ilé yìí ní kẹ́kẹ́ ká máa lò lọ. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ṣé téèyàn bá gbé ìfẹ́ wá, ṣé ó yẹ kí gbéjà pàdé ẹ̀ ni?
Ìfẹ́kùfẹ́ nìyẹn. Bàbá gbé ìfẹ́kùfẹ́ wá, kéèyàn gbéjà kó gbé ìfẹ́ ìjà, ìjà burúkú, kì í ṣe ìjà kan, torí ìjà kan tó wà tẹ́ máa ń gbé fúnra yín, tẹ́yìn ọmọ sì ní pèpè wọ́n gbéjà wá. Ìyẹn kọ́ burúkú ìjà láti gbé, o lè fọ́ lójú, o lè ti dànù, o ń ṣí èrè, o fẹ́ bá yé mi jẹ́.
Ẹ̀sùn rẹ fẹ́ kí gbogbo inú ilé yìí máa gbóná, ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Á ìhà tí mo kọ sí ọmọdé yìí, ìhà tí mo kọ sí ló jẹ́ kó máa behave bẹ́ẹ̀ yẹn, ó yọ̀ ní. Ẹ lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i, ọ̀rọ̀ tọ́wọ́n pípín yìí sọ kò fẹ́ yé mi. Ẹ jọ̀ọ́, please enlighten them.
Sir, mi ò ní pé kẹ́ má fi ìfẹ́ hàn sí ìyàwó ọmọ yín.
Ó ṣe jàre.
But since then pé grandma wà okay pẹ̀lú ẹ̀, ẹ má get me wrong o. Ẹ mọ̀ perspective tẹ̀yìn fi ń rí yẹn kọ́ làwa fi ń rí. Maybe you should just make an amendment, sir.
Kí la wá sọ?
Lawyer boy, sọ̀rọ̀, like you're not talking.
Mo kún sọ̀rọ̀.
Ẹ please, kò sí nǹkan kan between me and Jádesọ́lá.
Lawyer, not like kissing her. I saw them, they were kissing.
Àwọn máa kó handcuff sí ẹ lọ́wọ́ níbi tó ń gbọ́rọ̀ ẹ lọ yìí. Wọ́n máa kó handcuff sí ẹ lọ́wọ́, ìwọ oníranù.
I saw you. Tẹ́ tó ń lẹ̀dí mọ́ yín, ó ṣe gbogbo ẹ̀. Ah, tẹ́ tún lọ ṣe, tẹ́ tún lọ sọ gist mi mọ́ gist.
Tẹ̀ dúró ná, ǹjẹ́ bí ọmọ ẹ bá dé tó bá ẹ pẹ̀lú condition tájọ ń bá ìwọ pẹ̀lú ìyàwó ẹ tó jóye ṣòṣì, àmọ́ o condition tí mo wà jọ ń sọ fún mi, kí ló fẹ́, kí ni o fẹ́ kọ́mọ yẹn, kí ló fẹ́ kó ṣe?
Kí ni mo ṣe? Mo fìfẹ́ wọ̀n sí ìyàwó ọmọ mi. Ṣé ìwọ wà nìyẹn ni? Ah, please, ẹ jọ̀ọ́ lọ́yà, lọ́yà, please. Níbi iṣẹ́ títí yín, àwọn ọmọọṣẹ́ ẹ, ṣé tó bá hug ẹ, ọmọọṣẹ́ ọkùnrin tó bá hug ẹ, ṣé crime wà nù yẹn?
Rárá, sir.
Ẹ jọ̀ọ́, kí la wá ń sọ? Ṣe ti gbọ́ látẹnu lọ́yà? Ó sọ pé rárá. Só tèmi tọmọ bá hug mi tí hug ẹ, ṣé ìwọ wà nù yẹn ni? Àtúní ká fìfẹ́ lò ẹ́ ní kí n máa ìjà ní kí n máa gbé wá. Tí ẹ bá gbọ́ ti tèmi, èmi ti gbọ́ ti tèmi, ṣe gbọ́. Ẹ wá jẹ́ sọ nǹkan kan fún yín o. Òun fẹ́ sọ nǹkan kan fún tí ò yé yín fún yín. Ṣé ẹ rí ọmọ yẹn? Èmi ò ní lè kó nínú ilé yìí o.
Ó ti tán.
Because mo ti promise pé máa ṣe ìyá, máa ṣe bàbá ẹ̀.
Ṣó mọ rí ni?
Excuse me, sir, ẹ ní láti sign àwọn document.
Document ṣọ́rọ̀ document ló wà nílẹ̀. Grandma ṣe ìrọmọ yín. Ẹ bọ́mọ yín sọ̀rọ̀, gbogbo ìwà sanwó yẹn ò make sense at all. Ah ah.
Àgbójàre ìyá mi lọ́ọ̀yà, amòfin tó mòye. Nísìnyí mo kàn fẹ́ fi nǹkan kan ṣàpẹẹrẹ fún ẹ. Kí bó ṣe wà tó jẹ́ ìyá ọkọ, ọkọ ẹ kó jẹ́ bàbá ọkọ, kó o bá ìyàwó ọmọ ẹ pẹ̀lú ọkọ ẹ tó jẹ́ bàbá ọkọ ẹ kó máa ṣe báyìí. Kí ni ìtumọ̀ yẹn lédè Yorùbá?
Yeah, you know.
Kíni ká ti gbọ́n ká ti gbọ́n, kíni ká ti gbọ́n ká ti gbọ́n, kíni ká ti gbọ́n ká ti wé. Kì í ṣẹlẹ̀ níran wa, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o wa. Bàbá ẹni kó máa báyàwó ẹni láṣepọ̀ o. Kíni ká ti gbọ́n ká ti gbọ́n, kíni ká ti gbọ́n ká ti gbọ́n, kíni ká ti gbọ́n ká ti wé.
Kì í ṣẹlẹ̀ níran wa, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o wa. Bàbá ẹni kó máa báyàwó ẹni láṣepọ̀ o. Kíni ká ti gbọ́ ká ti gbọ́, kíni ká ti gbọ́ ká ti gbọ́, kíni ká ti gbọ́ ká ti wé. Kì í ṣẹlẹ̀ níran wa, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o wa. Bàbá ẹni kó máa báyàwó ẹni láṣepọ̀ o. Àwọn ènìyàn wọn lóró nínú. A ò ní bá kú gbélé o. A ò ní bá kú gbélé o. Ẹ̀yin èèyàn máa bá sùn ká lajú kan. Ká má sùn tọkàntọkàn tán o. Àṣẹ mi bẹ̀ lónìí. Bẹ̀ lónìí. A ò ní bá kú gbélé. A ò ní bá kú gbélé. Àní bá kú gbélé. Àní bá kú gbélé.
Wọ́n rò pé mo máa gbàgbé, ó tán rẹ̀. Má gbà. Kò sí, mo lè control anything even there. I can control everybody. Okay now. Ó ti àwọn Káyọ̀dé wọn mọ̀ pé mi ti délé o.
Ọlámi. Ọlámi pọ̀ sí. Ló ṣètò sí sílẹ̀ lẹ̀.
Èmi ò sùn sílẹ̀, mo wà lórí bẹ́ẹ̀dì mi.
Má bọ̀ lókè kó wá sùn náà. You on the floor.
Ọ̀tẹ̀ ni, mo wà nínú yàrá mi tún ní kí n má bọ̀ lọ. Ṣé yàrá mi ò tó wà lókè? Òwò Káyọ̀dé ló kọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. Bí mo ṣe wà yìí náà ni mo máa ṣe lọ. Okay. Irọ́.
Ta ló máa kó wọn yọ? Ikú ló ń bá gbélé, àrùn ló ń bá gbélé. Ta ló máa kó wọn yọ? Ojú èèyàn là ń wò èyí, inú ayé ẹ̀gbin ni. Inú èèyàn ikú ni lọ́hùn o, inú èèyàn láyé wa o.
Pẹ̀lẹ́ my dear. Ọkùnrin kọ́.
Jáde Sọlá, Ọlámipọ̀sí ń kọ́.
Àǹtí, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ náà, dẹ̀ ń bèrè lọ́wọ́ yín látàárọ̀, ẹ̀ sọ̀rọ̀, Ọlámipọ̀sí ń kọ́.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ bá wa sọ̀rọ̀.
Ẹ wo, Ọlámípọ̀sí ti fi mí sílẹ̀. Ọlámípọ̀sí ti kú.
Ọjà Yé! Oró! Hey! Hey! Yé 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 yé. Ọmọ ìpadà lọ sá. Ah! Oró oró oró. Ah!
Wọ́n lè sọ àbí ìlú àgbà tá a débi tá a confam. Àṣé lóòótọ́ ni? Ọlámípọ̀sí kú.
Ah, ó padà gbé bàbá yìí lọ.
Ẹ dúró, ẹ dúró, orin wo la fẹ́ kọ sí gbẹ̀dùgbọ̀n báyìí?
Bí akẹ́kọ̀ọ́ wọn ti gbé bàbá rẹ̀ lé.
Ẹ máa wọlé wá. Yeah. Mi ò fẹ́ rojú yìí o. Ṣé
Bẹ́ẹ̀ ni, Daddy. Ah, Daddy, ẹ wo, a ti finá sórí òrùlé sùn. Ah, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ìlú ẹ kí n lọ bá àwọn detective. Ah, it's getting too much and I can't take it anymore. Mo ò dẹ̀ fẹ́ kí anything ṣẹlẹ̀ sí. That's why I went to tell them, to explain everything to them.
Ìgbàgbọ́ ẹ kúrú. Ah ah. Nígbà tó yẹ pé a ti report fún àwọn ọlọ́pàá kan, wọ́n dẹ̀ ti ṣe investigation wọn, tán ti close case, ó tún ṣẹ̀ lọ gbé wọn lẹ́ni dìde. It's wrong. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. Òun ni ò ní gbàgbọ́. Ṣe rí incident tó ṣẹlẹ̀ ńlẹ̀, a ti lọ report fún àwọn station kan, wọ́n dẹ̀ ti ṣe investigation, wọ́n ti close case lórí matter yìí. Mi ò mọ̀ why tó ń dà yín láàmú.
I'm Detective Adebisi.
Okay.
Detective Imole.
Okay.
Yeah, you are Mr. Williams.
Yes.
Ọmọ yín Jọkẹ́ ló mú report wá fún wa. Òun la ṣe wá síbí. Ká wá béèrè one or two things ní ọwọ́ yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé.
No problem.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ̀ ń gbé ní ilé yìí?
Actually, kí incident tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀, àwa márùn-ún là ń gbé bí. My mother live with me, Tiniola, my daughter, Olamiposi, my son, and Jadisola, àfẹ́sọ́nà ọmọ mi ọkùnrin. So àwa tá à ń gbé bí nìyẹn, àwa márùn-ún yẹn. But unfortunately, a kàn déédéé lose mẹ́ta náà wọn márùn-ún yẹn.
Oh, sorry. It is well.
Mother mi jábọ́ láti òkè ń bí and unfortunately wọ́n gbàbẹ̀ lọ.
Oh, sorry.
Ọlámipọ̀sí, ó jẹ́ ọmọ tó stubborn díẹ̀, ó máa ń rìn dé òru. So mo wò wípé bóyá ibi tó ti ń rìn dé òru ẹ̀ ló ti ṣàgbákò ikú tó kú yẹn. Tinúọlá, ó dàbọ̀ àwọn olè ló attack àwọn yẹn tí ó fi jọ́lọ́hun pé. And èmi àti Jádesọ́lá nìkan la kù nínú ilé yìí. And that is ìyàwó ọmọ mi. Òun nìkan ló kù pẹ̀lú mi nínú ilé yìí. Mo wò pé bọ́lọ́hun ṣe kọ́ ló ṣe ṣẹlẹ̀ yẹn. So èmi ti gba tèmi fọ́lọ́run, mo ti gba kádàrá mi.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí Jádesọ́lá yẹn?
Yes, of course. Ẹ lè rí. Why not?
Mi mind.
Okay.
Báwa pè so a lè bẹ̀rẹ̀ iṣẹ́ láti ibẹ̀ yẹn.
Okay, no problem. Yeah.
Ní àkọ́kọ́, mo kí gbogbo yín o. A kú ọ̀rọ̀ èèyàn. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ilé yìí. Ọlọ́run á fi orí jì gbogbo wọn tó ti kú.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ẹni tó ń ṣe ibi tó ń da gbogbo ẹ̀rú nínú ilé yìí, ẹni yẹn ó wà láàárín wa ń bí báyìí. Bẹ́ẹ̀ ni, ẹni yẹn wà láàárín wa ń bí.
Excuse me?
Ẹ
Ta lẹ́ni?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Lẹ́yìn gbogbo ìwádìí wa, òtítọ́ fi ìdí ẹ̀ mọ́lẹ̀ pé Jádesọ́lá ni.
Daddy, mo sọ fún yín, this girl is wicked.
You're nothing but devil in human form. Ah, God. Ṣé ìwọ ló pa gbogbo àwọn family mi?
Please, sọ fún wọn pé irọ́ ló ń pa. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣí mi lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ filẹ̀. At least bó ṣe dúró yẹn, ó ní one or two things láti sọ.
Detective.
Yeah.
You just said she's guilty.
Yeah.
Let's charge her to court. Kò sí nǹkan tó fẹ́ sọ now. Tó bá lówó kó pe lawyer now. Let her get a competent lawyer. Let's meet in court.
Yeah. A máa ṣe gbogbo yẹn, ìyẹn ò ń ṣe problem. Ẹ jẹ́ kó sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀, torí ó ti bẹ̀ mí pé òun fẹ́ sọ ọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Kò wù mí kí n máa gbẹ̀mí àwọn ènìyàn. Àmọ́ ṣe rí Williams tó wà lórí ìjókòó yìí.
Pardon me?
Òun gangan lọ̀bàyéjẹ́, òun ni apanilẹ́kúnjayé. Ọ̀daràn ni Williams tẹ́ ń wò lórí ìjókòó yìí. Mo mọ̀ pé ò lè rántí ojú mi o. Ò lè mọ̀ mí. Mo pa bàbá mi. Ó pa ìyá mi. Ó pa ẹ̀gbọ́n mi. Èmi nìkan ló ṣẹ́kù lọ́jọ́ tá à ń wí. Ó ṣẹ́ mi kú ní pé torí ọmọ kékeré ni mí. Èmi ọmọ kékeré àná tó ṣẹ́kù ni mo ti wá dàgbà báyìí o. Nítòótọ́, èmi ni mo pa Tinúọlá. Èmi ni mo pọlá mi pọ̀ sí. Èmi dẹ̀ ni mo pa girama. Ó pa mí lápasáyé. Oró tó dá mi ni mo wá dá ẹ.
Ọmọ Agbájé.
Kí ló ń ṣe ìyàwó ẹ̀ tó mọ̀?
Padà lọ Williams. Ó wá ìbá wa bá ìjà yẹn.
Ìjà.
Ó bí amòsí náà gbowó yẹn ni.
Ah, àǹtí kò lè náwó yín láìláì.
Ẹ ṣẹ́yìn ni Mr. Williams?
Yeah, èmi ni Mr. Williams.
Ní mídìí tí mo mọ̀, ṣé mi fẹ́ understand baby mi mọ́. Ìgbà táwọn bẹ̀rẹ̀ business yìí, ó ní kò sí kankan, mo ní ó máa ó ṣe mí, ó ṣe mí, ọkàn ṣe ń báyìí ni. Àmọ́ sí tí mo tẹ̀sí wá mọ̀ yín sìn, ó tiẹ̀ wá dà bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni? Because kò yé mi mọ́ o.
Ṣẹ́rí àǹtí, lóòótọ́ ni ó fowó yẹn ṣe business. A dẹ̀ ń try láti gba àwọn yẹn jọ, ṣọ́rọ̀ mi sí yẹn. Káwa gan-an lè mọ profit wa lórí ẹ̀. Though a mọ̀ pé owó tó pọ̀ la máa rí lórí ẹ̀. So ẹ fọkàn yín balẹ̀, very soon ẹ máa gbowó yín. Ṣé ti gbọ́?
Mr. Williams, mo ní kò kí n ṣe bẹ́ẹ̀. When? Time? Àdújọ́ wo gangan ni?
No, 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 no. Ó kò lè decide yẹn. This is business. Everybody á máa expect returns náà ni. So don't be an
Ẹ kọ ẹ calm down, ṣó ti yín. Yeah, èmi assure yín pé very soon owó yín máa jáde.
Èmi mọ̀ nǹkan tí mo sọ tójú tí mo wo ìgan, ó ń bà mí lẹ́rù o, ó ń bà mí lẹ́rù.
Ẹ má yẹ kó bá yín lẹ́rù, ẹ máa gbọ́ yín very soon.
Ṣé sure?
I'm sure.
Ẹ mo lè mú nǹkan sí bí a kó máa gbé kan wá fún mi.
Okay, all right, that's good.
Ah, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ àwọn people yìí o? Ah, torí nísìnyìí tówó yẹn bá dé tán, tó jáde, wọ́n lè, ó tiẹ̀ ṣọ́ ọ̀nà máa gba shirt wọn náà. Wọ́n máa gba shirt wọn tán, èló ló fẹ́ kù lọ́wọ́ mi? Mo ní láti outsmart àwọn people yìí. Ó better kí n má fún wọn ní nǹkan kan nù wẹ̀, torí alátúnṣe ara mi ó gbọ́dọ̀ máa túnṣe ara ẹ̀. Kò sí wàhálà.
Jẹ́ kí bá wọn sọ̀rọ̀ tó wá. Hello Mr. Williams, ṣé wà okay? Ah, tẹ́ bá wà okay, mi wà okay o. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Madam, ah, madam, ẹ ní sùúrù, ṣebí ẹ ní sùúrù.
Ẹ má ní kí ní sùúrù, kí ní tí ń pẹ́ jù náà? Ah, ó dà mí ò tẹ̀ ṣe business gan mọ́. Ẹ bá mi kówó mi, kí ló dé?
Ẹ calm down. Nǹkan tí mo fẹ́ explain fọkọ yín ni ẹ gbé fóònù fún ẹ jọ̀ọ́.
Okay.
Hello Williams.
Ah, how far guy, how you dey now? Ìyàwó ẹ̀ dẹ̀ gbà já fóònù gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Okay, anyways, kò sí wàhálà. Nǹkan tí mi náà fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ ni pé owó yẹn ti ready. Sure, ó ti ready, ó ti ready. Everything is set. Trust me when I tell you. Oh, okay, all right, no problem. You know what we go do now? Be say, ọmọ bí ta ti máa ń pàdé yẹn now. That same place. Yeah, we get it. That same place àti máa ń pàdé yẹn. No, no wàhálà, no wàhálà. No, trust me on this one. The money is ready. Trust me, 100%. All right, no wàhálà.
Ṣé ní ká máa bọ̀? Àbọ̀, ó yẹ ká máa bọ̀. Kí ló dé? Ah ah.
Ọ̀gá,
Lẹ wá ṣe ní ìbàyí?
Ó ló sọ pé ká bọ̀ ní pé bẹ́ẹ̀ láti fẹ́ tó ó look dangerous.
New site. Ah, wo, ara ń bá mi sọ bí táwa yìí, mi ò like ẹ o. Èmi ò like ẹ, ẹ̀rù ń bà mí o.
Ọmọ kan, a máa ní láti endure ni.
Wo, jẹ́ iná bá ọmọ mi nínú mọ́tò ní tiẹ̀ lọ wo jọjú sí náà mọ́.
Àwọn ọmọ pa sọ̀rọ̀ náà ni. Torí tí wọ́n pè ní ló ráyè mọ́.
Williams, what are you doing with the boy?
You asking me that? Mo wá shoot fún mi. Ó dà pé o mọ̀wọ́ sọ.
Are you kidding me? Kí ló ṣẹlẹ̀?
Am I kidding? Mo sọ fún yín méjèèjì. Mo ní kẹ́ ẹ gbàgbé owó. Ẹ fẹ́ gbàgbé ẹ̀. Kí ni problem yín?
Ẹ wo, ẹ wo, ẹ máa mú yẹn lọ àní ìjẹ.
Wọ́n ti late already. Mo ní láti pa yín méjèèjì. Tẹ́ bá ti kú tán, then màá mọ̀ pé ẹ̀ ní ìdòwò ìbọn ẹ̀ ní trust inú owó ìbọn.
Òkúta bá sọ mọ́pẹ́ o, lọ́pẹ́ ń sọ mọ́ ni. Ìgbà tá a bá fi wé ka ò lá máa fi san àṣẹ. Ìyàn 20 ọdún ò lè jò ní lọ́wọ́. Kẹ́dá máa máa ṣohun ìkọ̀kọ̀ ò lè bù ní lọ́wọ́. Ohun tẹ́dá ṣe ní kọ̀kọ̀ kò ní pẹ́ tú mọ́. Ẹ dákun, ẹ sọ fún wọn kan ya tètè gbọ́ ni. Pohun tó bá lọ ń bọ̀ lọ́jọ́ kan. Ohun tó bá lọ ń bọ̀ lọ́jọ́ kan o.
Jẹ́ńbẹ̀.
Bàbá. Báwo ni? Mo wà okay jàre.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ yín náà ni mo bọ̀.
Bó ló ti rí wèrè?
Kò ń ṣe wèrè bàbá. Ọmọ kan tó kọ̀ wá lọ́dọ̀ wa ní táwọn nurse. But kí ni ẹ fẹ́ máa affect brain ẹ̀, mo ṣe ní kí n mú wá sọ́dọ̀ yín pé ẹ̀ náà lè lè help ẹ̀.
Wọ́n ti ń wo wèrè àbí?
Kò ń ṣe wèrè bẹ́yẹn bàbá.
Ọ̀gá, bí ó ti ṣe wá ń járí báyìí.
Ìwọ náà kò lórí.
Kí ni ìṣòro ẹ gangan?
Lẹ́yìn tí ìyá mi àti bàbá mi kú tán, wọ́n mú mi lọ sílé àwọn ọmọ aláìníyàá. Bẹ́ẹ̀ ni mo wà ó títí títí tí ìgbà tó yá mo kúrò ńbẹ̀. Bíbí kọ̀ọ̀kan tí mo máa gbé, mo kàn ń rìn kiri ni. Mo sùn kiri ni, mi rí ibi tí máa gbé, mi rí ibi sùn. From there mo kàn try láti ṣe àwọn findings kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo ti get information pé Williams ló pa bàbá mi. And gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nífẹ̀ẹ́ kí màá yẹn kàn lọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín bàbá? Mo fẹ́ gbẹ̀san. Rẹ̀ ni mo ṣe bá Jẹ́ńbẹ́ sọ. Bàbá, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni. Ẹ má kí ẹ jẹ mí gbé.
So way out là ń wá báyìí, bóyá máa get àwọn people yẹn down.
Ó dáa. Anyway, ṣé o ní details àwọn tó ṣiṣẹ́ bíi fún ẹ?
Bàbá, Ọlọ́run, mo ní details. Full details. Williams lorúkọ ẹ̀. Mo ní details, confirm one. Ẹ lè ní problem kankan. Details wà.
You're terrible. Ẹ burú gan o.
Ah, àbọ̀ èyí tó ṣe yìí ti pọ̀ jù. Ọmọ mẹ́ta.
Ṣé èyí tí wọ́n ṣe fẹ́mi yẹn ni ò pọ̀? Oró tó dá mi yẹn ni ò pọ̀? Ó mú gbogbo ẹbí mi, ó pa wọ́n run. Ṣé wọ́n mọ̀ pé lẹ́yìn tó pa gbogbo ẹbí mi run, èmi ò ríbi tí mo máa gbé, mi ò rí ọ̀dọ̀ ẹnì kankan lọ. Níṣe ni mo bẹ̀rẹ̀ sí ní rìn kiri, ni mo lọ sùn káàkiri, mi ò ríbi sùn, mi ò ríbi gbé. Ibi tí mo ti ń sùn káàkiri, oríṣiríṣi ọkùnrin bẹ̀rẹ̀ sí ní bá mi lò. Mi ò mọ̀gbà tí mo ní HIV AIDS. Now let me tell you, ìwọ náà ti wà HIV positive. Yes.
Ó ti pa mí sáyé, ó ti pa mí sáyé o.
Detective, níbi tí ọ̀rọ̀ gbé dé yìí, I think I'll just have to hand over everything to you guys. Tẹ́ bá need me, just call on me, because there's nothing I can do here.
Ó yá, jáde Sọlá.
Ìgbẹ̀yìn láyé, ká ronú lẹ́ẹ̀mejì o, ẹ̀dá ayé gbogbo.
Àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Tábọ̀ bá dé, ṣóhun máa lẹ́sìn.